Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Ẹ rí pé mo tún lo makeup lónìí torí mo ní birthday party kan tí mò ń lọ ní mi sábà lo makeup. Bọ̀wọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí, first of all, mi mọ̀ bóyá mo sọ orúkọ mi síwájú. Orúkọ mi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin, àwọn bàbá, especially àwọn Nigerian men tó yẹ pé tó bá ní nǹkan, wọn kì í jẹ́ kí ìyàwó wọn mọ̀ àtàwọn ọmọ. Ọlọ́run má jẹ́ kíyàn fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ o. Ẹlòmíì, wọ́n ti ní nǹkan sí tó yẹ pé ó jẹrà síbi tó fi sí ni, ẹlòmíì ló máa ní, because ọkùnrin míì, I don't know bóyá bí èpè ni, ẹ ní owó sí bank, ẹ lè jẹ́ kí ìyàwó mọ̀, ẹ lè jẹ́ kó mọ̀ mọ̀, ẹ máa gbé gbogbo ẹ̀ pamọ́. Tẹ́ wá máa ṣe nǹkan, orúkọ yín nìkan lẹ máa fi ṣe, ẹ ní forúkọ ìyàwó àtàwọn ọmọ sí. And obìnrin is a wake up call for us. Anything tọkọ wa bá ní, ó láti forúkọ wa sí. Then tá bá ṣe nǹkan fọ́kọ wa, ẹ yẹ kó wà legible, kó wà nínú kíní contract, kì í ṣe contract, but sign something. Tó bá fún lówó, stop giving ọkùnrin ní owó. Cashier's check wà ń bẹ̀, because amóye èèyàn, ọkùnrin míì, ìwọ pẹ̀lú ọkọ àti ìyàwó ẹ ti kọ́lé sí Nàìjà ń sìn, ó wá lọ sí Nàìjíríà for holiday. Orí obìnrin míì kó wọ ilé tí wọ́n pẹ̀lú ìyàwó ẹ̀ kan, ó wá ń sọ ń sìn pé kò sí làágùn ẹ̀ ń bẹ̀. Even tó pẹ́ Amẹ́ríkà ní àwa bí ń sìn, bí ìyàgùn ìyàwó ẹ̀ ò sí bẹ́ẹ̀, tó bá fẹ́, tó pẹ́ ti divorce ni, kò ní go after nǹkan tó bá ní. But àwọn obìnrin, ẹ má yẹ ká máa ṣe mistake. Orúkọ ọkọ mi nìkan ni mo fi sí, mo trust ẹ. Even shadow wa, ó máa ń fi wá sílẹ̀. Tó kùnkùn bá ṣú, ó máa ń fi wá sílẹ̀. You cannot trust anybody. Mi sọ pé kí o máa love yẹn o, but trust somebody with your sense, because a máa rí sí ọkùnrin, ó kàn lọ ṣe holiday ni, ó máa kàn lọ ṣàdánwò kan. Ẹ̀wọ̀n ti rí èèyàn kan, àwọn ti fẹ́ ra wọn rí. Ó lè jẹ́ is in his 60s, á lọ sí Nàìjíríà, rà ọmọ 32, á máa fẹ́, á gbàgbé tó wà níbí, á dé padà síbí. Holiday ló lọ ṣe o, á lóun fẹ́ divorce fún ilé oṣù 3 tó lọ. So obìnrin, ẹ jẹ́ ká ṣe nǹkan pẹ̀lú sense. Ọkùnrin náà, stop hiding things from your wife. Ìyàwó ẹ tó bá really fẹ́ràn àtàwọn ẹ, wọ́n láti mọ gbogbo nǹkan tó ní. Ẹ mọye bàbá wa tó yẹ pé wọ́n lówó ní Switzerland. I used to have a friend. Gbogbo nǹkan tí bàbá ẹ ní, wọ́n jẹrà sí Switzerland ni, kò jẹ́ káwọn family ẹ̀ mọ̀ níbi tó ti ń hide. Ẹlòmíì máa bọ̀ nínú ilé bá gbogbo tó ní sábà máa kó sábẹ́ mọ́tò tó bá máa wọlé, wallet òfìfo ló máa mú wọlé. So orúkọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa mọ̀ nǹkan ta ní. Then obìnrin náà, ó ṣe fóbìnrin náà, stop hiding everything. And fear obìnrin tó máa fi hide everything ni pé bóyá tó ẹ pé ìyàwó ẹ ní ẹ tó ẹ pé ọkọ ẹ sọ́rí, ó níyàwó púpọ̀, á wò pé nǹkan tèmi lélẹ̀ yẹ ìrora tọ́jú ẹ̀, which is okay nígbà míì. But táwọn èèyàn bá ti tó 18, let them know what you have. Tó yẹ pé polygamy family ló ti lọ fẹ́ ọkọ, let your children know what you have. Tó bá lówó ní Wema Bank, jẹ́ kó mọ̀. Tó bá lówó ní Zenith, jẹ́ kó mọ̀. GTB, jẹ́ kó mọ̀. Barclays Bank, jẹ́ kó mọ̀. Wells Fargo, Barclays, Bank of America, Chase, let them know what you have. And let your husband put your name in everything tẹjọ nípọ̀, because ọkùnrin orí méjì lọ ní. I will continue saying it, tó wà níbí àti tó wà ní ṣòkòtò. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, tí ṣòkòtò á sùn o. Títí ṣòkòtò bá jí, eléyìí ó máa sùn ní. Ọkùnrin, they are weak, they are weak human being. O lè ṣọwọ́ báyìí kó máa roll wọn báyìí, because nǹkan tó jẹ ló máa ń mú gbà mí. And they believe in sex, a lot of men, kì í ṣe gbogbo wọn. Ẹni tó bá ń bá sùn, òun ni wọ́n love ńgbà yẹn. Ọkọ lọ rọ́mọ kékeré kan sìn, gbogbo nǹkan tí ìyàwó wọn lé ò lè ṣe, á ní ọmọ kékeré ẹ lè ṣe, ó lè ṣe, because òun tọ́jú ẹ̀ mọ́ dá ni bó ṣe ń tọ́jú ilé lọ. Ọlọ́run má mú gbogbo wa. But stop hiding everything you have. Ọkùnrin tó jẹ́ pé wàá náwó sílé o, ìta ló máa ń lé ọmọdé padà sílé ńgbà míì.
Kò sí nǹkan tó ṣe síta, ìdí máa jẹ́ ni. O ò lè gba owó padà lọ́wọ́ girlfriend, but tó bá invest in your wife, you fall back on it. Ilé làpótí ń jókòó dèdí ńgbà míì. Ẹ yẹ kí orí yín máa pé, kẹ́ ṣe nǹkan wọn pẹ̀lú ọpọlọ, kẹ́ dẹ̀ máa rántí pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn, àwọn ọmọ yín ọkùnrin wọ́n ń wò yìí, àwọn obìnrin náà wọ́n ń wò àwọn obìnrin náà. They watching us. Ó lè má lè sọ̀rọ̀ ní kékeré àrísìn, they can talk to us kékeré yẹn. Gbà míì, a máa go through abuse pẹ̀lú àwọn bàbá àwọn ọkọ wa, àwọn bàbá wọn, wọ́n lè má lè sọ̀rọ̀, but nísìn the kids will tell their dad, "Mom, Dad, stop it. Mom, stop it." Yeah, they grown. Torí ibi tí àgbàlagbà bá dúró sí, òun lọmọdé máa ti bá. Wọn ò lè remain fearful of us forever. Wọ́n máa sọ̀rọ̀ ọjọ́ kò di tó bá yá sọ̀rọ̀. So ọkùnrin torí ẹ bá pé, tọ́jú ilé ẹ. Ilé làpótí ń jókòó dèdí. Tọ́jú ilé ẹ. O lè ní 1,000 sí, kó lọ ná 999 síta, kó a máa bọ̀ ní pẹ̀lú owó òfìfo. Àìmọye la rí sìn tó yẹ pé they are lonely by themselves. Ìyàwó ti fi wọ́n sílẹ̀, ọmọ ti fi wọ́n sílẹ̀. Bí lady kan tí mò ń bá sọ̀rọ̀, ó ní Yọmí, níbi tó ń ti ṣiṣẹ́, ó ní a lot of men, they are in their 60s, ó ní they are alone. Àwọn kan ní kẹ́ má pity àwọn, ìwà àwọn ló fà á, nǹkan táwọn ṣe fáwọn ìyàwó àti àwọn ọmọ àwọn ló fà á. Tó ẹ pa lè rí wájú ni gbogbo wa, most of us, ẹlòmíì ò ní ṣe dáadáa náà, bẹ́ẹ̀ lòmíì ọmọ ègún ni, kò sí nǹkan tó lè sọ fún ìgbẹ́rì ọ̀nà rẹ̀, ìgbẹ́ ló máa korí kọ. Ẹlòmíì ò dẹ̀ believe pé there's hell. Ó ti believe pé Ọlọ́run ti gbá ayé yìí fún everybody, àṣemáṣe ló ń ṣe. But ẹ torí ẹ̀ bá pé, tó bá smart, wàá tọ́jú ilé, wàá tọ́jú àwọn ọmọ ẹ, because àwọn ní backbone ẹ lọ́jọ́ ọ̀la. Àwọn ọmọ tá a tọ́jú pàápàá, àwọn ò tí ì tọ́jú wa tó. Káwá sọ pé ọmọ tó tọ́jú rárá. Ayé àtijọ́ ni pé ọyàn mi ló mú, èmi ni mo bí, èmi mo dà ẹ̀jẹ̀ sí lórí. Kò wọ́ fáwọn ọmọ sí yó. O ò ṣe síbẹ̀, ò jẹ níbẹ̀ ńgbà míì ni ó tẹ̀ ṣe síbẹ̀ pápá, ò tí ì rí nǹkan kan jẹ. Agídí ló fi ń ṣe nǹkan fún wa torí selfish world la wà yìí. But ọkùnrin, stop hiding things from your wife, stop hiding things from your children. Jẹ́ kó mọ ibi tó kù sí. Tó bá ní stocks, let them know. Tó bá lówó níbì kan, let them know. Téèyàn bá jẹ́ lówó, jẹ́ kó mọ̀. Mo rántí ìgbà kan tí ọkọ mi sick, Ọlọ́run sọ pé ó sọ fún mi pé àwọn kan jẹ́ òun lówó. Bọ́n ṣe ń pè mí nìyẹn, pọ́kọ mi jẹ́ àwọn lówó. Mo ní, "No, you owe my husband some money." Bàtà rẹ̀ wá yá, ó ní òun dúpẹ́ pé òun sọ fún mi. Imagine tó bá pé ó kò sọ fún mi, màá ti lọ sanwó fún wọn. Owó tó bá lè sọ fún wọn gbà mí, o lè má tètè rí gbà padà lẹ́tọ́. Kì í ṣe pé èèyàn yọ̀dẹ̀ fún yàwó. Tó bá dẹ̀ yọ̀dẹ̀ fún yàwó ẹ̀, ìyàwó ẹ̀ ló yọ̀dẹ̀ fún. Ẹlòmíràn á ní ó ti gbé nǹkan jẹ fún. Yes, gbé nǹkan jẹ fún, òun tọ́jú future ẹ̀ ni, because tó bá ti rí àárín obìnrin àtọkọ lọ́mọ ní ó ti fi pátá kan lù lórí, jẹ́ kó fi pátá lù lórí. Wọ́n ti sọ fún mi rí, because people dey expect you to be fighting. Kì í ṣe pé èèyàn kì í jà, but à ń gbéjà wá bá yín. No marriage is perfect, but tó bá ti rí àárín yẹn, Ìjẹ̀bú ni, Ẹ̀gbá ni, Èkìtì ni, Oǹdó ni, orúkọ tó jà máa pè, jẹ́ kó pè ẹ́ bẹ́ẹ̀, sọ pé wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀. But tún lè ṣe o. Ẹ jẹ́ ká tún lè wá ṣe, because every day à ń dàgbà sí, à kéré sí. Ọlọ́run jẹ́ ká fọwọ́ ara wa ṣe ra wa o. Àní gbóúnjẹ alẹ́ wa fọlọ́gbò jẹ o. Peace out. Ire o.